Aya Fásánmi. Bàbá ti bá mi dojú tẹ́lẹ̀ gan tipẹ́tipẹ́, ó ti wá ṣẹ́gun ọ̀tá dògo láyé mi. Adéníkẹ́, ìwọlé ní ọ̀tá rò pé kò lè jẹ́ nǹkankan, ó wá dájí tọ́nà wò lójú aráyé. Ọ̀rọ̀ ẹ ti wá dọpẹ́, ó ti wá díjó o. Orin ọpẹ́ mi màrè o, aya Fásíkò. Bàbá ti bá mi dojú tẹ́lẹ̀ gan tipẹ́tipẹ́, ó ti wá ṣẹ́gun ọ̀tá dògo láyé mi. Ìgbà ọdún o, ọdún kan ní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lọ́lá Elédùmarè ọba. Ọ̀pọ̀ ló ti kú, bẹ́ẹ̀ lọ́pọ̀ ti lọ. Ọlọ́run tún ṣọ́ ẹ̀dọ́dún èní. Aya Fásitì Adéníkẹ́, ọmọ wọn lákùrẹ́ yé mò ń bá ròde olóye mẹ́kùn, ó ti wá sọ̀rọ̀ rẹ̀ dọ́pẹ́ ò lójú aráyé. Orin ọpẹ́ màrè o, aya Fásitì. Bàbá ti bá mi dojú tẹ́lẹ̀ gan tipẹ́tipẹ́, ó ti wá ṣẹ́gun ọ̀tá dògo láyé mi. Bá mi tọ́jú màmá ẹ, màmá rere tó mọ iyì ọmọ, abiyamọ Olúwa Kẹ́mi, màmá Táyọ̀ o, màmá tó mi ń sìn, wọ́n ní báwọn kí ẹ. Adémọ́lá Adésànyà ó tún ní bóun kí ẹ. Ó ní ìgbà ọdún ọdún kan ní ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Wàṣọ̀pọ̀ ọdún lọ́lá Elédùmarè bàbá. Orin ọpẹ́ mi màrè o, aya Fáko l'Amẹ́ríkà. Bàbá ti bá mi dojú tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, ó ti wá ṣẹ́gun ọ̀tá dògo láyé mi.
New Jersey connection.
Happy happy birthday o, ọmọ lọ́jọ́ ìbí, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé.
Adéníkẹ́ o.
New Jersey connection. Happy happy birthday o, Adéníkẹ́, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan ní lọ́lá Elédùmarè o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ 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 o láyé. Àwa tá ń bẹ láyé o, a bá ẹ dúpẹ́. Àwòyí kọ́sọ́lá, àtẹni tó rí jẹ, àtẹni tí ò rí jẹ sẹ́ adúpẹ́. Àwa láyé a tún ń bẹ lálàáfíà o. Ó yẹ kó dúpẹ́, ó yẹ kó jó. Adé tó bá mòrè Ọlọ́run ni ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o, wípé màmá rere ní màmá tó bí ẹ sáyé.
Abiyamọ gidi.
Lágbára Ọlọ́run, ikú ò ní pa wọ́n fún ẹ. Àmì o tó mi ń sìn, ó ní bóun kí ẹ. Bá mi tọ́jú Kẹ́mi, Kẹ́mi tọ́jú Olúwa Tayọ̀ o. Adéníkẹ́, orin ọpẹ́ ẹ̀ màrè o, aya Fásitì. Bàbá ti bá mi dojú tipẹ́tipẹ́, ó ti wá sẹ́gun.
New Jersey connection.